Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo wa níbikíbi tá a bá wà tí a ti ń wo ètò yìí, tí a ti ń wo ìkànnì YouTube channel wa yìí, Face TV Africa. Mo kí gbogbo wa, a kú àárọ̀, a kú ọ̀sán, a kú àṣálẹ́, a wá kú àsìkò yìí níbikíbi tí a ti ń wo ètò yìí. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ bí ìgbà díẹ̀ sẹ́yìn. Ọ̀rọ̀ ọ̀gbẹ́ni tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ yìí, Ẹ̀bùn Olóyèdé Ọláìyá Igwe, ọ̀rọ̀ ẹ̀ ni mo fẹ́ sọ, àti àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ àti àwọn ọ̀rọ̀ kan tó wá ń jáde lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí Ọláìyá Igwe. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa tí a ti gbọ́ nípa pé ọ̀gbẹ́ni kan nínú àwọn tí ó lókìkí nínú àwọn tó ń ṣiṣẹ́ ọkọ̀ bí iṣẹ́ mọ́tò tí wọ́n pè ní MC Olúọmọ Musiliu, wọ́n ní ó fún Ọláìyá Igwe, ó fún un ní mọ́tò léyìí tó jẹ́ ṣe pé mọ́tò yìí ó fi ta lọ́rẹ bíi gift, bí àwa náà ṣe máa ń gba ẹ̀bùn ní ọjọ́ àwọn ọjọ́ nǹkan ẹ̀yẹ wa à ń gbà lásìkò ìgbéyàwó, a máa ń gbà nígbà míì níbi iṣẹ́, níbi ìmú oríyá, a máa ń gbà lọ́jọ́ ìbí ẹlòmíì bíi birthday, a máa ń gba àwọn gift nígbà míì. Nígbà míì kẹ̀rẹ́, wọ́n lè fún ẹnikẹ́ni ní ẹ̀bùn gẹ́gẹ́ bí wípé ó káre ọmọ dáadáa nígbà míì. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn reactions tó máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹnikẹ́ni èyí tó bá jẹ́ ṣe pé ó bá rí ìrànlọ́wọ́ gbà, bóyá pàápàá ní gbogbo àyè tó máa ń ṣẹlẹ̀ sémi àti ìwọ àti ẹnikẹ́ni, àwọn tó máa ń jáde ńbẹ̀ tí a máa ń rí, ó máa ń jẹ́ ìwúrí àbí ìdùnnú èyí tó jẹ́ ṣe pé kò ṣeé pamọ́ra nígbà míì ẹ̀wẹ̀, tó jẹ́ ṣe pé ẹlòmíì àwọn ìṣesí tó bá bẹ̀rẹ̀ sí í ṣe, àwọn ọmọ ádámọ̀ wọ́n lè tẹnumọ́ kí wọ́n tún gbé ọ̀rọ̀ yìí, kí wọ́n gbé e lárugẹ nígbà míì. Ìgbà míì wọ́n tún lè gbé e síbì míì tí a ò ròkàn ẹ̀, nítorí pé a mọ̀ wípé méjì méjì bákan méjì náà òun nílé ayé. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, Òkénẹ́yẹ Ayọ̀bámi Olúwaṣeun Àdìsá Olóhùnyọ̀ lórúkọ mi ń jẹ́, Simply Eyu Washington, the one and only bọ́ba gbádùn káfàtà, ọmọ àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀. Èmi náà ni mò ń kí yín o, jagunlabíkùnrin àtìdí bóbìnrin jà. Ẹ jẹ́ ká jọ fi ọ̀rọ̀ yìí ká fi lé èrò, ká wá wo àwọn nǹkan tó ṣẹlẹ̀, nítorí pé nígbà táwọn ọ̀rọ̀ yìí ń lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n jẹ́ làmìlaka, àwọn náà ni wọ́n wá ń sọ èrò títí wọn. Èmi gẹ́gẹ́ bí èèyàn, ó ní tí mo fẹ́ sọ nípa ẹ̀ pé áá àwọn èèyàn sọ wípé ọ̀gbẹ́ni Ẹ̀bùn Olóyèdé Ọláìyá Igwe, bí ó ti ṣe ń sọ̀rọ̀ yìí, bí ó ṣe ń ṣe tó ń yínlẹ̀ yìí, tó ń dúpẹ́ àbí tó ń fi pé àwọn kan pé ojú ọ̀lọ́rọ̀ lárí mà lélẹ́yìí kẹ́ àwọn ilé sọ pé kí ló ń ṣe, kí ló wá le tó bẹ́ẹ̀ náà. Àwọn kan sọ pé kó tó torí ní tí èèyàn lérò bí ó ti ṣe máa ń ṣe nìyẹn. Ní ọ̀dọ̀ títí, báwo lẹ ṣe rí i sí? Kó tó di pé mo fi fídíò kan hàn yín kí ẹ rí bí ẹni yìí bó ṣe sọ̀rọ̀ nínú fídíò yìí, nínú èròǹgbà títí ẹ̀ pẹ̀lú ìwà tí Ọláìyá Igwe tí ó hù yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́ sọ díẹ̀ nípa ti tèmi. Nílé ìjọsìn gbogbo níbi tí oníkálukú bá ti rí ìrànlọ́wọ́ gbà nígbà ohun kan èyí tó ń béèrè fún lọ́dọ̀ Ọlọ́run, tó bá rí ìrànlọ́wọ́ gbà, tí Ọlọ́run bá ṣe é ní mérékù fún ẹ, rí ẹlòmíì tó máa yíra mọ́lẹ̀. A máa rí inú àwọn ilé ìjọsìn míì lọ́pọ̀lọpọ̀. Kódà gan lọ́dọ̀ ẹnikẹ́ni tí Ọlọ́run bá ṣoore ìdùnnú fún yàn lábẹ́ ilé, ànímọ̀gbà tá a wólẹ̀ tá a máa yílẹ̀ fọlọ́run bá dẹ́dà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kó má dàbẹ́ ni pé mo wá sọ gbogbo ohun tó yẹ tí mo fẹ́ fi hàn inú fọ́nrán yìí kí n tó sọ ọ́ tán, kó má dà pé mo sọ lásọ̀tán, màá fẹ́ kí ẹ wo fọ́nrán yìí láti ọ̀dọ̀ ẹnìkan nínú àwọn gbajúmọ̀ nínú àwọn òṣèré ní ìhà títí ẹ̀, láì jẹ́ ṣe pé ó gbègbè fẹ́nìkan. Ọgbọ́n tó wà nínú ẹ̀ mo fẹ́ kẹ́ wò. Ẹ jẹ́ ká wo fọ́nrán yìí kí a gbọ́ nǹkan tí arábìnrin yìí tí ó sọ pẹ̀lú àwọn ìrírí títí ẹ̀.
Ṣe rí nígbà míì tí nǹkan ò bá yé ẹ̀dá, téèyàn kan tàbáwọn kan bá ṣe, wọ́n á máa wò ó níwò wípé àbí ó ya wèrè ni.
Ṣe rí, mo máa ń gbàdúrà kinní kan fún gbogbo wa àti fúnra mi. Wọ́n ń pe kinní kan ní oore òjijì. Ṣe rí, ẹni tọ́lọ́run bá fi oore òjijì tó bá fi dánwò, wàá mọ̀ yìí pé kò sí bó o ṣe lè dúpẹ́. Ṣe ló kó dàbí ọmọ tí ò tó mi kó mú mi lọ síbì kan, kó ní Jaiye Kuti, ẹgbà, mo ti kọ́lé fún yín, kọ́kọ́rọ́ lé yín rè, kí n dẹ̀ wá wọlé, kó dúró lókè báyìí. Kí lẹ rò pé màá ṣe? Ṣe rò pé màá sọ pé, "Bring your hand, let me shake you, thank you" ni? Tí lẹ́yìn pé mo máa bú sẹ́kún, èèyàn máa lọlẹ̀ ní straight. Kó jọ ọmọ bíbí inú èèyàn. Mo mọyé ìgbà tí mo ti ṣe nǹkan fún ìyá tó bí mi, ta ni jẹ́ ń kúnlẹ̀ fẹ́lẹ́ dá ẹ̀. Tí Ọlọ́run bá ṣe oore òjijì fún yín, tó bá yín lójijì, ẹ mọ̀ wípé, because number one, o ò ní mọ bó ṣe fẹ́ dúpẹ́, kò o wá ní mọ̀ pé nìyẹn jù ẹ lọ bí òtún ẹ bójú ẹ, bó bá jẹ́ orí ìdọ̀bálẹ̀ tàbí ìkúnlẹ̀ ló ti bá ẹ. Sharing gratitude is a very powerful thing, and a lot of people wọ́n ti lose ẹ̀, wọ́n ti sọnù pátápátá. Ẹlòmíà ní kàràn kí n gbà lọ́wọ́ ọmọ tí ò tó mi, òun á kúkú pebi kú gó kúkú pebi kú. Ta ló mọ ibi tó oore oníkálukú wà? Ṣé ẹ rí oore òjijì kọ́lọ́hún kò fi wá ẹ̀mí rí? Nígbàkigbà tọ́lọ́run bá dẹ̀ ṣe fún mi, màá dúpẹ́ bó ṣe yẹ kí n dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́pẹ́ dú, ẹ̀yin lẹ máa ń sọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹlòmíì ò tiẹ̀ tí ì rí 1 million rí, ẹlòmíì Ọlọ́run ò tí ì 400,000 dá lọ́lá rí. A máa blame ẹni tó ń dúpẹ́, a máa bú ẹni tó ń dúpẹ́ yìí tọ́lọ́run ṣe fún. Ẹni tá a ṣe lóore bí ò dúpẹ́, bí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni. Ẹ ṣeun.
Ha! Òun la ti rí yìí nínú àwọn ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ. Nígbà míì a lè máa wò pé eṣinṣin ń jẹ elégbò àbí nǹkan kan, àbí pé ta ni ò bá gbè, ta ni ṣíṣe ò bá gbè tí ò bá jẹ́ elégbò. Èmi nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, mò ń wò pé nígbà wo ìgbọ́jọ́ ọ̀la fẹ́ sinmi ogun, báwo la ti fẹ́ kú láyé ìjà? Tí wọ́n bá tàyàn lọ́rẹ, tó bá fìdùnnú hàn, tó wólẹ̀, ṣé ó ti burú ni wípé ṣe ló ó sọra ẹ̀ di ẹrú onítọ̀hún? Gbèlè ntàsékẹ̀ ní gbogbo wa náà là ń ní tá à ń wárí fún ní gbogbo ọ̀nà. Bí president ṣe jẹ́ bó ṣe jẹ́ pé ààrẹ ni lórílẹ̀‐èdè yìí, tó bá lọ sílé ẹjọ́ yóò ṣe "My Lord sir", ìbá ìjọmọ kékeré ló bá bá lórí àpèrè. Bákan náà, bí Pope ṣe kàǹkà tó, tó bá lọ kí president, òun náà yóò tẹríba. Tí president bá lọ kí Pope, òun náà yóò tẹríba fún bàbá, torí pé àjùlọ òpin ní gbogbo ọ̀nà, àjùlọ òpin. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan tí mo wá rí nínú ọ̀rọ̀ arábìnrin yìí tó dẹ̀ jọ mí lójú, ó ní nígbà míì tóun fúnra òun tóun bá ṣe nǹkan ìdùnnú fún ìyá tó bí òun lọ́mọ, ìyá gan á fẹ́ lè kúnlẹ̀ fóun tó máa ní mami, kò rí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìyẹn ni mo fẹ́ jẹ́ ká mọ̀ wípé ọkàn tí ó bá moore, ìdúpẹ́ irú ọkàn bẹ́ẹ̀, ìdúpẹ́ irú ọkàn bẹ́ẹ̀, ó máa ń yàtọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ sì ti mọ̀ wípé gbogbo ẹnikẹ́ni tí ó bá fojú tẹ́ńbẹ́lẹ́ wo oore, Ọlọ́run bá kì í fẹ́ràn irú wọn. Èmi ò sọ pé ẹni tí Ọláìyá Igwe tó ṣe ó dáa tán, mi sì sọ pé kò dáa tán, ṣùgbọ́n bó bá yìí kọ sí tiyín, òun náà ní kẹ́yìn náà fi èrò hàn sí orí àwọn àtẹ̀jíṣẹ́ wa, àwọn comment sections wa, kí ẹ jẹ́ ká rí i bóyá n tó ṣe ó dáa ni àbí kò dáa. Ṣùgbọ́n èmi ní tèmi, mo rí wípé kò burú jù gẹ́gẹ́ bí ó ti ṣe. Ọlọ́run kó ṣe àforíjì fún ẹnìkọ̀ọ̀kan wa títí àsìkò míì èyí tí a fi máa láǹfààní látún tí kàn síra wa lórí ìkànnì yìí. Òkínní Ayọ̀bámi náà ló ń kí yín. Simply Èyí Washington ni mo sọ pé gbogbo wa la máa máa gbádùn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.